Déédéé wòye, orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀ Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ sí tó dẹ̀ affect mostly àwọn èèyàn. A lot of people, wọn ò gbọ́, wọn kì í gbọ́ news, wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Nísìnyí, olórí èdè US, Donald Trump, a lot of nǹkan ló ti yí padà nísìnyí concerning àwọn tó ní green card nílùú yìí. Tó bá ní green card, tó bá ti ní felony, wọ́n lè lọ gbé ẹ. Even tó bá jẹ́ foreigner tó ní citizen, tó bá ṣe àṣemáṣe, wọ́n lè dá yàn padà sílùú yìí. Torí ẹ̀, ó affect a lot of iṣẹ́ ní Amẹ́ríkà nísìnyí. Kókó ọ̀rọ̀ mi ni pé ẹni tí wọ́n bá ṣèrànlọ́wọ́ fún nílé, ẹ jọ̀ọ́, ẹ lójú àánú àwọn tó wà níbí. Because ìgbà míì a máa ń dẹ́ṣẹ̀ kẹ́ṣẹ̀. Nǹkan ò rọrùn níbí yìí o. Ó lọ jẹ party out of state, ẹlòmíì Naija ló ti máa bá rẹ o. Family member wa kan, wọ́n sì lọ síbi iṣẹ́ lánàá tó lọ kó àwọn èèyàn níbi iṣẹ́ fún deportation, bóyá wọ́n ti ń wá wọn tẹ́lẹ̀, wọ́n wá rí ibi tó wà. Ọlọ́run máa mú gbogbo wa, especially àwọn tó ń ṣiṣẹ́ nurse, tó ń ṣiṣẹ́ home care. Iṣẹ́ slow nowadays gan, especially irú èmi ńsìn, I do home health. A week tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo lè rí 20 patients. Ìgbà kan mo máa ń rí jù yẹn lọ, but àgbà náà ti ń dé, ara ò dẹ̀ gbà mọ́. But nísìnyí, tó bá rí four patients a week, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀ ni. A lot of iṣẹ́ ló ti fold up torí pé deportation, báwọn èèyàn èrò ń bá àwọn kan lè gbé àwọn lọ sí ìlú àwọn padà. Mo dẹ̀ tún wá gbọ́ tuntun lánàá. Àwọn míì tó bá gbé wọn, gbé wọn lọ sí ìlú wọn o, àjòjì ìlú ló ń gbé wọn lọ. Torí ìlú yìí pẹ̀lú àwọn ìlú yẹn, wọ́n wà lórí ọwọ́ kan pé wọ́n lè gbé àwọn èèyàn wá sí base wọn bẹ̀. From the base ló máa ṣẹ̀ wá ṣà wọ́n oríṣiríṣi ìlú tó fẹ́ gbé olúkálùkù lọ. So iṣẹ́ so slow, very very slow. Ẹni tó bá ṣe nǹkan fún, tó sì ṣe nǹkan fún, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn o. Kò sí igi owó kankan ní Amẹ́ríkà, kò sí igi owó kankan ní London o. Everywhere ni. Tó bá ní pé smiling and suffering, gbà mí ó ti dé ìlú yìí. Adìẹ ńlá àgùn ni, ìyá rẹ̀ kò jẹ́ ká rí. Torí èèyàn kan ló ń sọ, wọ́n fi nǹkan ránṣẹ́ sóhun. Mo sọ fún un, tó bá rí condition ẹni tí òun sọ̀rọ̀ pé kó fi nǹkan ránṣẹ́ sí ẹ, àfi tó jẹ́ pé ọ̀dájú ni ẹ́, ló ní pity onítọ̀hún yẹn. That person tó ń expect kó fowó ránṣẹ́ sí ẹ, kò máa nílé lórí níbí yìí, ó máa ń squat lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ni. Ẹ jẹ́ ká máa lójú àánú fúnra wa o. Mo dẹ̀ tún rí kan lórí quote, lórí TikTok tí lady kan advice àwa tá wà ní abroad pé ká má nira wa lára láti ṣe nǹkan fún yàn. Báyìí pé wọ́n ṣépè fún yàn. How can you inconvenience yourself láti ṣe nǹkan fún yàn? There's no way. Mi tí ẹ lè nira mi lára láti ṣe nǹkan fúnra mi pàápàá. Upon pé mo fẹ́ ṣe nǹkan fún yàn. If you ask me for anything, for me, I love giving. But tí n bá ní, kò sí nǹkan tí mo lè ṣe sí. But mo kàn ní kí n seize opportunity láti fi sọ̀rọ̀ fún àwọn tó wà nílé ni. Ẹ máa ṣàánú àwọn tó wà níbí náà. A lot of people ní ilé, wọ́n ti sanwó ilé wọn tán o. Ibí yìí, 30 years ló máa fi sanwó ilé. Omi jù nílùú yìí, ó máa sanwó ẹ̀ ni. Àwọn tó ń gbá títì, ó máa sanwó. Àwọn tó ń kó trash, ó máa sanwó ẹ̀. Tó jẹ́ pé ìgbà yẹn ní Nàìjíríà, wọn ò sanwó kankan. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. But ẹ jẹ́ ká máa ṣàánú ara wa. Anything tí èèyàn bá fún ẹ, kò bá jẹ́ ₦1,000, say thank you. Thank you yẹn, Kò ní gbàgbé. Ìjọ́ tó owó díẹ̀ bá tún yọ sí lọ́wọ́, á tún fún ẹ mọ̀. But tó fún ní owó sì tó dúpẹ́, kò ó lè má rí mi gbà. Àwọn kan tẹ̀ tí wá bàjẹ́, wọ́n á fún spouse wọn ní nǹkan owó, wọ́n lè fún ọkọ wọn kọ́ fún aya wọn. Wọ́n á tún máa sọ ni pé wọ́n ṣe nǹkan kan fáwọn rí. Èyí tó ṣe fún ìyàwó àti ọmọ ẹ̀ ńkọ́, tó ṣe fún ọkọ ẹ̀. Wọ́n lọ ṣe fún indirectly. Just open your mouth and say thank you. And you can't have nonchalant attitude about anybody's money. Àwọn tó fẹ́ fún ẹ lówó, ta ló ràn wọ́n lọ́wọ́ rí? Ọ̀pọ̀lọpọ̀ wa ní tàwa ní kò sẹ́ni tó ràn wá lọ́wọ́ rí. Àwa la rọra wa lọ́wọ́. A jókòó sílé, ọ̀nà ibi iṣẹ́ mo wà yìí. It's now 6 p.m. Mo láti dúró ní ibì kan lọ́nà kí n sáré ro oúnjẹ ìgbà tó yìí ti fẹ́ kọ́ mi. Àwọn kan dẹ̀ wà nínú ilé, wọ́n ń sùn 24/7. They are in their 40s, 50s, 30s, 20s, wọ́n lè ṣe nǹkan kan. Wọ́n expect handouts. Wọ́n á tún fún wọn tán, wọ́n á ṣẹnu wọn gólóbọ́ síbẹ̀, wọn ò lè dúpẹ́. Ah, má ṣe o. And you wonder why you are not blessed. You wonder. Gratitude is a sort of prayer. Ìlú yìí ti le gan o. Wọ́n ní ẹni tó bá forí àgbọn ni kò ní dúró jẹ́ ń bẹ̀. Ẹ jẹ́ ká máa mọ ibi tá à ń lọ o. Gbogbo outside Gàmánà travel lọ sí Houston, láì lọ fún Maryland, travel lọ sí Texas fún party Houston, Atlanta. Ẹ jẹ́ ká jókòó síbi tá a wà, wọ́n ń kó wọn o. Ẹlòmíì tó bá dẹ̀ ti nífẹ̀ẹ́ ló ní ìrì, rántí pé onífẹ́ ló ní ìrì o. Ojú ọ̀gá wa ń lé nílùú yìí o. Onítọ̀hún, especially ẹni tó ṣe nǹkan sí Nàìjíríà. Tó bá gbé dé Nàìjíríà, you are on your own. Ọlọ́run ní mú gbogbo wa. A dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out rẹ̀.